Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pé a kú dédé àsìkò yìí, àsìkò bójú ọjọ́ ti rí. Ẹ̀ẹ́dọ̀dùn mi bóun ló ti rí lọ́dọ̀ ti yín o. Ẹ kú àárọ̀, ẹ kú ọ̀sán, ẹ kú ìrọ̀lẹ́, ẹ káalẹ́, ẹ kú dédé àsìkò tá a bá wà nígbà tẹ̀yìn ń wò mí. Mo sì fàsìkò yìí kí gbogbo mùsùlùmí káàkiri ayé wípé Jumot Mubarak. Jímọ̀ tèní, Jímọ̀ òpin oṣù ni, Jímọ̀ tó gbẹ̀yìn nínú oṣù yìí ni. Oṣù yìí ló pin, ìgbésí ayé wa ò ní pin. Jímọ̀ yóò ní jákì gbẹ̀yìn fún wa nígbésí ayé wa lágbára Ọlọ́run. Ẹ rí gbogbo ẹ̀yin fans mi tó kù tẹ́ kì í ṣe mùsùlùmí, oṣù yìí máa parí ní ọ̀la. Èní ni Jímọ̀ tó gbẹ̀yìn. Kò èní ò ní jẹ́ ìgbẹ̀yìn ayé wa lágbára Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ jójó olùfẹ́ mi àtèmi náà fúnra mi tí gbogbo wa jọ ń wòra wa, ẹ wá yí iná ìdáadáa. Mo kí gbogbo wa wípé a kú dédé àsìkò yìí. Ó yá, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, kẹ́ jẹ́ àjọ jẹ̀gbádùn ètò ọ̀rọ̀ tó ń lọ tàárọ̀ yìí tí àgbédé lónìí, Jímọ̀ olóyin, tí í ṣe 30 ọjọ́ oṣù kẹsàn-án, August, ọdún 2024. Tá àárọ̀ làwa sì wà ń bí ní Nàìjíríà, àárọ̀ làwa ń bí. Aburú kan ṣẹlẹ̀ tá a gbé jáde lánàá níbi tí a ti rí kan nínú àwọn ọmọ Yíbò ní Canada tí wọ́n ti ṣe TikTok meeting, tí gbogbo wọn sì jọ plan lórí àti eliminate àwa Yorùbá. Kódà obìnrin náà tó jẹ́ spokesperson wọn tó jábẹnu gan, ó ń sọ pé ó ń sọ tuntun sọ wípé dandan káwọn rí pé àwọn fi poison sínú oúnjẹ fún gbogbo Yorùbá àti àwọn Bìíní. Ṣọ́pọ̀lọpọ̀ kú nígbàgbọ́ pé Bìíní náà Yorùbá ni wọ́n. Wọ́n wá ní obìnrin yìí ní kí wọ́n fi oògùn sínú oúnjẹ, pàápàá jùlọ olówó bá bẹ̀rẹ̀ látòrí tòun pé gbogbo Yorùbá tó wà ní Canada, pàápàá jùlọ àwọn táwọn jọ wà níbi iṣẹ́, olóhùn máa bẹ̀rẹ̀ láti bẹ̀ sí ní poison wọn látijọ́ Wednesday tó sọ̀rọ̀ ẹni tó bá di Thursday àná, olóhùn máa bẹ̀rẹ̀ sí ní poison wọn. Ṣó ti ń ṣe bẹ́ẹ̀ àbí kò ṣe bẹ́ẹ̀? Àmọ́ àwa gbọ́, a bẹ̀rẹ̀ sí ní pariwo látànà. Àwọn kan tiẹ̀ ti gbọ́ láti jẹta tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní pariwo. Fàpẹẹrẹ, Lady K, Canada lòún gbé, ó súnmọ́ bí tọ́rọ̀ ti ṣẹlẹ̀. Lady K tètè bógun sí ó bógun ta. Ohun tí mo wá gbé wá láàárọ̀ yìí, ìyàlẹ́nu pátápátá ló jẹ́ fún mi. Ká lè mọ ibi tí ọ̀rọ̀ Yorùbá ti dé, ká lè mọ ibi tí àánú ṣe mí dé lórí ọ̀rọ̀ àwa Yorùbá. The earlier the better o, the earlier the better. Oríṣiríṣi oríṣiríṣiríṣi tí mò ń rí lẹ́yìn ọ̀rọ̀ yìí, ó yà mí lẹ́nu pátápátá lọ́tọ̀dọ̀ àwọn Yíbò. Jẹ́jẹ́ mọ̀ pé ẹ̀yìn obìnrin láwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn Yíbò wà. Obìnrin náà fúnra rẹ̀ kẹ̀rẹ́, confidence ló fi ń sọ̀rọ̀ pé ẹni tó bá bí ire kó wá bóun nílé òun. Ó tún sọ̀rọ̀ pé òun ò apologize láti sọ tóun sọ, òun sọ ni ẹni tó bá dẹ̀ bí ire kó wá bá òun nù lé òun. Òun Nàìjíríà kan la wà, Nàìjíríà ní lawlessness wà, anybody, òun ò dẹ̀ regret láti sọ bẹ́ẹ̀. Ó tún tún sọ, ó tún sọ tí gbogbo ayé ń gbọ́. Máa play video ẹ̀ fún wa. Ó ní àwọn kan gbé rumors pé òun sá lọ, ẹ̀rù ṣe kí. Ó ní àwọn kan, àwọn idiot kan, wọ́n lọ ń pọ̀ ọlọ́pàá kọlọ́pàá wá arrest òun. Bóun ṣe wà yìí, ọmọ Canada lòun, òun ní passport Canada lọ́wọ́. Ẹ̀yin tẹ́ ń gbé Canada àtẹ̀yin tẹ́ ń gbé ìlú òyìnbó, Mo fẹ́ bi yín ni, ṣé ìjọba ìlú tẹ́ máa naturalize sí yẹn, ṣé wọ́n máa ń gbà kẹ́ máa commit crime ni? Ṣé wọ́n máa encourage crime? Wọ́n máa encourage criminals láti máa perpetuate criminal act? Because the woman was saying it pé àwa táwa Nàìjíríà tá a pariwo, àmọ́ bó ṣe ń lọ diaspora, òun lè ṣe tó òun sọ̀rọ̀ yẹn gbé. Mo dẹ̀ ráwọn comment náà táwọn kan kọ wípé ẹ̀hẹ́ n tó ṣe yẹn, ṣé ẹ rò pé ọmọ ẹ rò pé Nàìjíríà yín ni, ẹ̀yin rò pé Nàìjíríà tí ò ní oríṣiríṣi comment láti tún wá fọ́ gbogbo ẹ̀ lójú. Àwọn Eze Ndị Igbo tó wá jáde pé kì í ṣara àwọn o, kì í ṣe ọmọ Yíbò o, ṣùgbọ́n Òbí sọ pé ẹ̀hún náà against ipò sọ̀rọ̀ bẹ́ẹ̀, ìyẹn gbà pọ̀ ọmọ Yíbò ni. Àmọ́ Eze Ndị Igbo àwọn ń claim pé kì í ṣe ọmọ àwọn. Obìnrin dẹ̀ jẹ́ kó yé wọn kó lóun sọ èdè Yíbò. Instead kí wọ́n jáde kí wọ́n apologize fún gbogbo Yorùbá pé a ti ṣe mistake. Gbogbo táwọn yẹn tẹ̀ tó wá sọ òdùn mi bíi àwọn ọmọ Yíbò tó wá sọ pé ẹ Rilwan Akíolú tó wà lẹ́kọ̀ọ́, àwọn ọba, àwọn ọ̀rọ̀ tó tiẹ̀ sọ ò tiẹ̀ ṣe é gbọ́. Ẹ̀yin tẹ́ wá jó lórí wa, tẹ́ ẹ jọ́ ọmọ Yorùbá, ojú gbà mí tì fún yín pẹ̀lú tó ṣẹlẹ̀ yìí. Mo fọlọ́ búra, ẹ̀rí pọ́ káwa mọ́ kọ́nà, ẹgbẹ́ Yíbò ti káwa mọ́ kọ́nà, a ní choice, ọlọ́jà rọ́nà àbáyọ. Àsìkò ní fún gbogbo Yorùbá láti fìmọ̀ ṣọ̀kan, kó ní kálukú wá dúró sójú kan ṣo pé sẹ́ẹ̀ the best thing ẹ̀fẹ̀ àti Yíbò àti nọ́tánà àbá wọn ṣe mú ẹja ọ̀rá dúró wa. Eléyìí kì í ṣe pé bóyá ń gbígi ọ̀tẹ̀ o, ó ṣẹ̀ bókànràn kó panumọ́ tó bá lè bẹ̀bẹ̀, ó tún jáde, ó tún sọ publicly pé òun sọ, òun sọ nìyẹn. In tó bá máa ṣẹlẹ̀ kíní kò wá yé mi. Èmi ò gbé diaspora rí, mi gbé Amẹ́ríkà, mi gbé UK, mi gbé Canada, mi gbé àwọn ọbẹ̀ yẹn rí, ṣùgbọ́n mo ń rò lọ́kàn mi pé ṣé báwọn gọ́ọ̀mẹ̀ntì yẹn ṣe máa encourage àwọn èèyàn nìyẹn ni pẹ́pẹ́sẹ́ o, torí pé òun naturalize, òun jẹ́ òun ní passport Canada. You think Canada will deport me? You think I will be deported? You think they will arrest me? I am a Canadian, so fucking what? Kódà tí president Canada bá parú àṣẹ yẹn, Nàìjíríà sọ̀rọ̀, let alone citizen Canada, let alone ní wà tọ̀hún rí wà tó wà naturalize Canada. Mo ń wo itú tí Nàìjíríà government fẹ́ pa fọ́mọbìnrin. If she doesn't go down, it means pé ẹ má yẹ kí n sọ tó wà lẹ́mìí mi. Tí wọ́n bá arrest woman yẹn àti àwọn cohort, the same set of people again, náà tún jọ wà ní the same TikTok, náà tún jọ wà bẹ́ẹ̀ again, tí gbogbo wọn jọ ń dìbò ẹ. Yorùbá wá ń ké, wọ́n wá ń ké kiri, wọ́n wá ń pariwo. Ọlọ́run wà nílé. Look at me, I'm in my house. I couldn't imagine. Look at that effrontery, look at that lawlessness, look at that. Oh God, ah, àrífín yìí máa pọ̀ fáwa Yorùbá o. Ọlọ́dẹ̀ mú Yorùbá bó ṣe yẹ kó rí rè. Ṣé báwa là ń fight for everybody? Àwa lárò pé no separatist, no kinní kan awáre ó rè result láti gbà yìí, result là ń gbà díẹ̀díẹ̀ yìí. Ẹ wo bí tí Yíbò bá yọ sí wa. I'm telling you, it's a well planned action. Wà láì wọ́n jọ plan, gbogbo wọn mọ̀ nípa ẹ̀, gbogbo Yíbò mọ̀. Ṣe bí meeting náà wà? Ṣe bí meeting ni wọ́n ṣe lórí TikTok? Ọlọ́run ló sọ páṣírí máa tú. Tó bá ṣe bò kẹ́lẹ́ tó ṣe tó gbọ́, tákàndẹ̀ gbọ́ pé lágbájá kú, tàmẹ̀dù kú ní Canada, wọn ò ní mọ kí ló ṣẹlẹ̀. Wọ́n á dẹ̀ máa wá, wọ́n á máa wá fìdí kókó, wọn ò ní mọ̀ pé within ni wàhálà ti wà. This woman was claiming for to fún wa wípé ẹ kò sẹ́ni tó lè arrest òun torí òun ò sí Nàìjíríà. Then Nàìjíríà kan lòun ti sọ̀rọ̀, òun sọ̀rọ̀ ní àwọn ẹgbẹ́ náà bá sọ bẹ́ẹ̀ pé Canada ló ti sọ̀rọ̀, kí Nàìjíríà government gbẹnu sọ̀hún.
She doesn't commit the crime, even if it is a crime, she doesn't commit it in Nigeria. So it is only Canadian government that can talk, and she's a Canadian, so government cannot. Oh God, mo wò títí tí mo wò pé, oh God, a máa rógo. Tẹ́ ẹ bá ní kò lè ṣe, tó bá ti bẹ̀rẹ̀ sí ní ṣe ń kọ́. Then kí l'assurance wípé ìwọ̀nba àwọn tí wọ́n jọ ṣe meeting yẹn, kí l'assurance pé Canada ní gbogbo wọn wà? Ṣé kò sọmọ, kò sẹ́ni tó ń gbé Nàìjíríà náà yíbò tó jọ ṣe meeting yẹn? Ṣé kí la mọ̀ tí, níbo la mọ̀ tí ọ̀rọ̀ yẹn ti generate wá? Ìpàdé wo lẹ mọ̀ táwọn ọmọ Ìgbò ti ṣe lé nǹkan tó ń ṣẹlẹ̀ yìí lórí? Are we even safe at all? Àwọn nǹkan tá a dẹ̀ ń jẹ táwa Yorùbá ń jẹ kẹ́ẹ̀dẹ̀ mọ́, how lawless we Yorùbá are. Ṣé báwa ni àwa là ń fi àgbẹ̀ jẹun tẹ́lẹ̀? Ṣé bá fokó sọ̀rọ̀ náà ń pè wá tẹ́lẹ̀? Ẹ wò wá, we are the mercy of those people. We are their mercy. Finished product, Yíbò ló ń tà, àwọn northerner ni wọ́n ń ṣe, àwa làwa ń rà. Ẹ wáyé wa Yorùbá, àwọn northerners á gbé wọn kó wálẹ̀ Yorùbá, Yíbò á rà lówó gbọgọbọ yé. Ta ló ń ta rice jù? Ẹ lọ wo gbàgbègbè yín. Gbogbo ẹ̀yin tẹ́ wà Nàìjíríà tẹ́ ń wò mí, ẹ lọ wo àgbègbè yín, àwọn small small shops yẹn, rice, ẹ̀wà, àwọn wo ló ń tà jù? Yíbò lẹ máa bá ń bẹ̀. 99% àwọn tó ń tà lágbègbè ẹnì kọ̀ọ̀kan wa, Yíbò ni. Àtẹ̀wà àti rice àti gààrí àtàtàgúngún àtòkòrókò, kí ló ń pè bẹ́ẹ̀, panla, bàbá fẹsẹ̀ gùn sí òdòdó Yíbò, ó wà ládùúgbò mi. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ kiri àdúgbò káàkiri. Wọ́n ṣe plant ara wọn nìyẹn. Now wọ́n dẹ̀ cooperate. Tó bá fúnra wọn ní instruction kan kó yá, gbogbo yẹn bẹ̀rẹ̀ sí ní poison kan tí Yorùbá máa rà lọ́wọ́ yín, kí la fẹ́ ṣe jàre? Àwa Yorùbá sọ pé kí Nàìjíríà government gbà wá o, kí wọ́n yọ wá nú ọ̀fìntà tuntun tí Yorùbá tún ṣe wọ̀ yìí o. Tọ́lọ́ ń bá wa yọ wá nú eléyìí, ẹ sà, ẹ fi Yorùbá lẹ̀, jẹ́ kí Yorùbá kúrò Nàìjíríà o, á safe mọ́ o. Ẹ̀yin tẹ́ ẹ bí àgbààgbà Yorùbá, this singular act ó ti tó fún wa láti gbé lọ sí United Nations ká lọ fi tọ́ nǹkan yóò rọrùn mọ́ o. Kì í ṣe dandan lèèyàn fi ṣe one Nigeria. In fact, the government will have seen it now, the height of hatred, the regional hatred tá a ní síra wa Nàìjíríà, the tribal hatred, totally, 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 things is falling apart now. The center can never hold anymore. No matter nǹkan tí Nigeria government lè ṣe, Nigeria ò lè jẹ́ kan ṣo mọ́. Everybody ló gbígi ọ̀tẹ̀, igi ọ̀tẹ̀, igi ọ̀tẹ̀ against àwa Yorùbá dẹ̀ ni. Kí dẹ̀ ló fà á? History ló fà á. Ṣé bọ́mọdé ò bá bá tán àbárọ̀bá? Ẹ̀yin náà lọ wo tútù ọba tí Awólọ́wọ̀ pa. We are the most outstanding among the three regions, before regions dẹ̀ ni. Nínú gbogbo the whole six geopolitical zones, Yorùbá nìkan, South West nìkan ló wà tó jẹ́ the most outstanding. Ẹ wá ní kọ́ má dìtẹ̀ wa. Ẹ wo tún táwólọ́wọ̀ pa. Òyìnbó bọ́ bẹ̀rù Awólọ́wọ̀. Òyìnbó ni wọ́n ṣe lọ plan kí Nnamdi Azikiwe àti Tafawa Balewa kọjọ ṣe sínú, kọjọ form synergy yẹn against Yorùbá, because the fear of Awolowo is the beginning of freedom, is the beginning of wisdom. Wọ́n ti rí tútù Yorùbá pa. We created everything. We are pace setter. In fact, as a matter of fact, tá bá dá country wálẹ̀, ó yẹ ká máa jẹ́ pace setter country. We always set the pace while others follows. Òun ló fa ọ̀tẹ̀, ló fẹ́ trade tó ń ṣe sáwa Yorùbá yìí. I couldn't imagine. My thought yesterday was that, ah, woman ya ti lọ sápamọ́ síbi kan. Kò sápamọ́ o. Ó tún sọ ní meeting yẹn pé, "Look at me, this is me, my house. I'm not going anywhere, and I mean it. I mean what I'm saying. I mean what I said." See that effrontery.
Ẹ máa wò wọ́n máa sọ̀rọ̀ ìparapara, máa kú ni. Ìkan sọ nínú comment pé if you say they should prosecute the woman, what about the threat Yorùbá is threatening us ńkọ́? Igbo ní Nàìjíríà náà ti sọ bẹ́ẹ̀, in-house, àwọn tó wà nílé. Ìkan sọ pé this is the tip of iceberg, we in Lagos State, we are going to destroy everything, and they mean business. One can see clearly now, tí northerners bá ń ṣe tiwọn, táwọn Yíbò náà bẹ̀rẹ̀ tiwọn, kí ló dé? Ó ti fi hàn pé ẹ gbàgbé pàjẹ́ wọn Nàìjíríà, forget it totally. I was shocked to my marrow this morning when I saw the video that, ah, woman yìí máa tún sí sọ̀rọ̀, ó sọ̀rọ̀. Ọlọ́run kò bẹ̀rù Yasin kójú ilé ẹ̀ ló kù nísìn níbi tẹ́rù ò bá dé kò dé ṣẹ́jú ẹ̀. Ajá tó bá lẹ́ni lẹ́yìn ló máa ń ṣe bẹ́ẹ̀. Ẹ máa wọn tó ránṣẹ́ ni, ẹ máa wọn tó jọ plan ẹ̀ ni, ẹ mọ̀ pò tó wà ní. Ṣé wọ́n ti ráwa Yorùbá bẹ́ẹ̀ kan tó máa ṣe wá bẹ́ẹ̀? Wọ́n ti mọ̀ wá. Ẹ máa wo, ẹ máa wọ́n tó máa sọ̀rọ̀ National Assembly. Yorùbá mélòó ló fẹ́ dìde sọ̀rọ̀? Mo gbọ́ pé àwọn House of Reps tí wọ́n ti àwọn náà ti ń kùn pé no, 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 àwọn ò lè gbarú ẹ̀. Ẹ wá máa wọn tó máa champion cause yẹn. Tí ó bá ṣe Yíbò ẹgbẹ́ wọn, South South àti Northerners, ẹ̀ lè gbọ́ kí Yorùbá sọ̀rọ̀. Wọ́n á panu, wọ́n á máa wò ní. Bẹ́ẹ̀rù ń bà wọ́n ní o. Bí nǹkan, I cannot even say nínú nǹkan tó ṣẹlẹ̀, àfi bí pàwọn Yorùbá ò rẹ̀ ní represent wa. Èèyàn kan á threatening ọmọ Amẹ́ríkà bẹ́ẹ̀, èèyàn kan á threatening anybody lamẹ́ríkà bẹ́ẹ̀, á threatening ìran kan bẹ́ẹ̀ lamẹ́ríkà, pẹ̀lú Ọlọ́run á ti wá jáde. Look at us. Àbí kó jẹ́ northerner lẹ́nìkan pàṣẹ bẹ́ẹ̀, ha, ó máa ṣe lára wa o, ó máa ṣe Yorùbá o. Ah, ìran yìí, ah, Ọlọ́run nìkan ló lè ṣàánú wa. Ọlọ́run ọba mọ̀. Despite power la tún wà ń jọba nìyẹn. Ẹ wo tó ń ṣẹlẹ̀ sí ìran wa, ìran tí wọ́n dúnkokò mọ́, tí ò sí tó fẹ́ ṣẹlẹ̀ sí. Wàláhì, ojú ti gbogbo ẹ̀yin àgbà Yorùbá. If that woman is not arrested, if anything does not happen to that woman, ojú tí gbogbo ẹ̀yin àgbà, máa jáde, máa wá sọ̀rọ̀ sí gbogbo àgbàlagbà Yorùbá. Gbogbo ẹ̀yin tẹ́ wà nípò pátápátá, gbogbo yín ni màá lálídélẹ̀ tóbìnrin yẹn bá sọ ọ̀rọ̀ yẹn gbé. And tá a bá ṣèṣì gbọ́ pé anybody ti jẹ́ victim from that woman, tẹ́nìtì ò dẹ̀ ṣẹlẹ̀ sí, ah, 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 kódà ẹja fipá ẹja sọ̀rọ̀ sínú, torí pé ìwọ̀sí lálàá ló gùn wá yìí. Àwọn Yíbò claim jẹ́tàwá tí ń sọ tiwa kọ́kọ́ sọ méjì tí Yorùbá jáde tó sọ àìmọye. I will bring 1 million videos tí Yíbò ti ṣe fún wa. Ṣe bí torí pọ́bìnrin wà l'abroad ni ìtó ti ẹ̀jú yẹn ló ti ṣẹlẹ̀ Nàìjíríà ni. Sọ́sẹ̀ ńlá ni wa, sọ́sẹ̀ sọ̀rọ̀ sí wa ni. Nnamdi Kanu ò pè wá ní animal ni. Kí ló ṣẹlẹ̀ sí lẹ́yìn yẹn? Ẹ́ àbí wáyáhùn tó kú ni ò sọ̀rọ̀, tó jẹ́ chairman Ndigbo ni ò sọ̀rọ̀ sí Yorùbá? Kí ló wá ṣẹlẹ̀? Èsì wọlá fún ń tọ́ ẹja sọ̀rọ̀ ètò èsì wọlá fún. Tóbi bá sọ pé òun condemn woman yẹn, ẹ jẹ́ nǹkan tóbi sọ. I against him totally, because ẹni tó túbọ̀ promote ethno-religious problem Nàìjíríà, Obi ni. Candidate Obi ní 2023 ló túbọ̀ fa wàhálà yìí, ló trigger kìíní yẹn, because wọ́n ṣe ní ṣe tribe ni, wọ́n fi tribalism ṣe ni. Ọmọ Yíbò dìde bẹ́ẹ̀ straight ni, and ọ̀rọ̀ tóun náà sọ lẹ́nu, ọ̀rọ̀ wípé Christian Yíbò rí n tó sọ, àfi bí ìpòhùn ló máa kọ́ gbàpò tí rí. Look at it now, ibi tá a bá yàrá òtòjà ni. Thank God, in fairness to some Igbos, mo rẹ́sì táwọn kan fún, mo rẹ́sì táwọn kan fún níbi right up ẹ̀, àtàwọn ẹsẹ̀ ní Ìgbò náà tí wọ́n against pé tí wọ́n deny woman yẹn pé kì í ṣara wọn. Ẹni sọ Yíbò lẹ́nu nù fídíò ní òṣàrà yín. Aláwọn kọ̀ọ̀kan náà Yíbò yẹn Nínú write up yẹn tó ń sọ pé, "Ah no, this is not right." Àwọn kan wà torí wọn pé, ṣùgbọ́n 90% wọn ló jẹ́ pé kán pa Yorùbá run ló wà lórí ẹ̀mí wọn. Á dẹ̀ gbà wọ́n láyè lẹ́kọ̀ọ́. Wọ́n jẹ, wọ́n mu, wọ́n dolówó o. Wọ́n ń tèkó kówó lọlé lọlé wọn o, lọ́ọ̀lù wọn o. Wọn ò tó dúró lu wọn ò tó gbé bẹ́ẹ̀ o. Èkó ló làwọn lójú o. Ẹ lọ sílẹ̀ Yorùbá káàkiri káàkiri, kẹ́lẹ́ ọgbọ́n ṣe establish ilé ńláńláńlá ni wọ́n ná fọ́mọ́lẹ̀ tá gbà wọ́n láyè. Wọ́n ò bí ẹkú láyé kó lọ ra ilẹ̀ just one plot nílẹ̀ Yíbò, wọ́n ò ní tà fún ẹ. Kó jẹ́ president ò lè nílẹ̀ bẹ́ẹ̀, wọn ò ní gbàkẹ́ra lé àwọn torí pé wọ́n ní plan. Hatred wọn yẹn dé sánmọ̀, ó dí ọ̀run. Hatred tán ní fáwa Yorùbá kí dẹ̀ ni wọ́n ní Awólọ́wọ̀ ló mú advice wá nígbà táwọn jagun Biafra. Awólọ́wọ̀ ló mú advice wá pé ẹlẹ́ǹbáyànjà ẹ̀ ń fún lóúnjẹ, pé nǹkan tí Nigeria government gbọ́ nìyẹn tó fi síìsì oúnjẹ, tó fi jẹ́ káwọn oúnjẹ gbé wọlé, náà fi ṣẹ́gun àwọn, náà fi hate wa. Ìyẹn la fi dọ̀tá. Before k'Awólọ́wọ̀ tó mú advice wá, Nnamdi Azikiwe wọn ò pa, kò lọ bá Tafawa Balewa, kò lọ bá Dípọ̀ Dìmọ̀pọ̀. Èmi ò tiẹ̀ mọ̀ rẹ́ tá à ń bá Yíbo ṣe tipẹ́tipẹ́. Àwa la get àwọn guys, they never for one day love us. If that woman have such effrontery láti máa tún wá sọ̀rọ̀ jáde ní nǹkan tó ti di world problem, tó mọ̀ pé kíní ti cause chaos láàrin the whole world, yet she came out. Wà láwọn láwọn kan tó ránṣẹ́. Ẹ wo fídíò yẹn, mò ń bọ̀.
Just say, "Oya, pay 3,000."
They no go fit. They no go fit Bear push.
Dem too dey lie.
Fill our tank.
Dem too dey lie. See am na, see am na,
Then we go you're under arrest.
If they push you, if you push you, they go dey cry.
I dey
Eh?
They never start to the cry. I tell them say I get 1 year contract with them.
See am na, I dey house. See am, why I go dey lie? See am, I dey house.
Echekwa m nọ n'ime cell ka iji wee na-eme ihe ahụ.
I'm telling you, ma ke ihe kwuru kịta na ka mgbatara izu. Asị we should find way and defend this our sister. This and that. Ah, I don't even know they are lying. Okay, they will continue lying. Sure. This will make them.
May we hear from May we hear
Abeg, let's continue, but
Tell all these people with Benin Oba picture, make them sit down, make them go find job do. Say we no ready for their nonsense.
I am
Why?
They bring me down.
Somebody just message tell me say
Let me go let me go and find food. Let me go and find food and eat.
Somebody just send me message, tell me say dem say they arrest me at the airport, they want deport me with passport. I be Canada pikin.
Let me go and find food and eat. Oh, you get one.
I be Canada pikin. Dara. Then this one na the injection.
No, you know say, Anya Anambra, you know say many of them are very primitive. Many of them never travel out. They don't even know how the law work, and they don't even They are
Dem be Aduro, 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 Aduro.
They no go fit. They no go fit bear fight.
Most of them are in Uncivilized country.
They no go.
So they think it's Nigeria where one person will just go to police and say, "I want to arrest this person," without any question. You just
Ṣé ẹ ti gbọ́ báyìí? Ẹ jọ, ṣé Yíbò kọ́ ló sọ ndị ara onye ochi ndị ara Chineke na-akọ ọnụ gị? Kì í ṣèdè Yíbò ni tí ndị ese ndị Igbo ní kì í ṣọmọ àwọn ṣọmọ Ẹdó ni, ṣọmọ South, ṣọmọ South South ni. Táwọn Eze ndị Igbo ní wọn kì í ṣe ọmọ àwọn, kì í ṣe ara àwọn. Ojú gbà mí tì fún everybody. Look at what they are saying. Wọ́n sọ fún wa bẹ̀yẹ pé ńgbà táwọn ò níṣẹ́ la ṣe ń ké kiri. Ó ní, "I am surprised someone call me my house. See me now, see me in my house." Ó tún ṣú ara ẹ̀. Ah, God, what an effort! Obìnrin yẹn tún ṣú ara ẹ̀ pé, "See me now, see me in my house now. Someone call me say they said they have arrest me with passport. Me wey I be Canada pikin now." Can you imagine that? Nítorí tó jẹ́ Canadian citizen yẹn ló ṣe wá fún ẹ ní effrontery láti máa threaten ìran kan pé kọ́ lọ. Even not ordinary threat, it's a threat to life. Statement woman yẹn sọ, it's not that pé ó ṣe religious or ó ṣe ethno religious bigotry o, rárá o, ọ̀rọ̀ ethnicity kọ́ yìí o. Threat to life ní lábẹ́ òfin. You are instructing your race to be killing other race and you are telling me it's a normal thing. Canadian government, It's a call to you now, people. If you refuse to apprehend this woman, if you refuse to jail her for what she has said, it's a greatest blow on us. And gbogbo ẹ̀yin olórí ilẹ̀ Yorùbá pátá tẹ́ ẹ nífọ̀tẹ́ lẹ́ẹ̀kanná, tẹ́ ẹ bá kọ̀ láti indict Canada lórí woman yìí, ọmọ àlè gbogbo yín. Á jẹ́ pé gbogbo yín jọ máa lè. Á jẹ́ pé ẹ kì í ṣe ìran rẹ̀. Tẹ́ bá jẹ́ kí woman go scot free, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jágbàlagbà lẹ̀ Yorùbá, tẹ́ ẹ jálágbára nu wa, tẹ́ ẹ nífọ̀tẹ́lẹ̀ kan náà, tẹ́ ẹ mọ bẹ́ẹ̀ ṣe lè lọ bá wọn Canada. Tí ẹ bá ṣe bẹ́ẹ̀, woman yóò gbọ́dọ̀ ṣe tó sọ ìgbé mi mọ bó ṣe rí lára mi mo ṣe wo fídíò yẹn. See me now, see me in my house now. Ó tún náà tún dùn. She is even happy that she said so. She is even happy that she is ìkan sọ́ọ̀sì nínú wọn bẹ̀ pé I have 1 year contract with them. That is one year ló fẹ́ fi carry out nefarious act yẹn, ló fẹ́ fi pa ọmọ Yorùbá dànù. Ìlú wo la mọ̀ tó wà tó ti ń sọ̀rọ̀? Kí la mọ̀ tó fẹ́ ṣẹlẹ̀? Ìjọba Nàìjíríà, abẹ̀yìn ni, apèyìn ni, abẹ̀yìn ni. Ẹ jọ̀ọ́, ẹ protect àwa Yorùbá. Ẹ̀mí wa ò dé o, and I begin to fear. I begin to be afraid now. Mo ti pa àwọn èèyàn mi tó wà lẹ́kọ̀ọ́. Ẹ̀yin lẹ máa ra dìríkà rice, lẹ máa ra dìríkà ẹ̀wà. For now, ẹ rà lọ́wọ́ Yorùbá o, ẹ má lọ rà lọ́wọ́ ọmọ Yíbò o. Àwọn èèyàn mi tó wà ní north, mo ti sọ fún wọn tó jẹ́ Yorùbá, tọmọ Yíbò bá ti ń ta nǹkan fún yín, ẹ lọ rà nílẹ̀ lọ, ó tẹ́ mi lọ́rùn, ẹ rà lọ́dọ̀ Haúsá, ẹ má rà lọ́dọ̀ Yíbò o. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ wà nílẹ̀ Yorùbá náà, ẹ sì ṣe gààyà fóúnjẹ Yíbò báyìí náà o. Ẹ̀yin tẹ́ lè ṣe kẹ́ ẹ má jẹ̀bà Yíbò, ẹ̀yin tẹ́ lè ṣe kẹ́ ẹ má lọ rẹ̀wà àti rice lọ́dọ̀ Yíbò, ẹ ra nǹkan yín lọ́dọ̀ Yorùbá o. Ewédú wa, ẹ̀fọ́ wa táwọn olóúnjẹ ń tà kiri, if you must buy food, go and buy them from Yorùbás. Ẹ lọ jẹ ewédú wa, ẹ lọ jẹ ẹ̀fọ́ wa, ẹ fóúnjẹ Yíbò lẹ̀ for now, because I must be sincere with you, àwọn Yíbò tẹ̀ rí yẹn, communication line wọn ó strong. Bẹ́ẹ̀ náà rí tuntun pa Samuel Ekpa máa pàṣẹ láti Finland, wàláì dá sí irú ò lè ṣẹlẹ̀ ilẹ̀ Yorùbá. But for you to know the kind of cord tó so àwọn Yíbò papọ̀, irú cooperation tí wọ́n ní, Samuel Ekpa máa pàṣẹ láti Finland, á dẹ̀ múlẹ̀ ilẹ̀ Yíbò Nàìjíríà. Tó bá náà lẹ́ni tó bá wùn tó kàn rò lọ́kàn ẹ̀ pé oṣù kan mi fẹ́ kí gbogbo Yíbò jáde, akọ̀dìdì akọ̀bọ̀ sórí screen, á dẹ̀ pàṣẹ, wọn dẹ̀ ní jáde fóṣù kan lóòótọ́. So ṣé ẹni tó lè instruct wọn bẹ́ẹ̀ yẹn ní wọn wá lè instruct pé ó yẹ poison gbogbo Yorùbá náà wà níṣe? Average Igbo man ló ní hatred Yorùbá sínú. I must be sincere with you, and they live on us. That is my plan. That is in tó bí mi nínú jù. They live without we Yorùbá, Igbo dey live. Àwọn ló patronize ọjà wọn jù. Ẹ lọ bí tán ti ń tò kìrìkà, ẹ lọ Kàtàngúà, ẹ bọ ọmọ Yorùbá bẹ́ẹ̀ bíbá tí wọ́n lọ rajà lọ́wọ́ wọn. Ẹ bọ ọmọ Yorùbá bẹ́ẹ̀ bíbá tán lọ patronize wọn. Àtàwọn ará Èkó, àtàrà Ìbàdàn, àtàrà Abẹ́òkúta, gbogbo wọn náà wọ mọ́tò lọ́bẹ̀ lọ rajà. Àbáwọn olówó àkàtàngúà, 99% tó wà Kàtàngúà ọmọ Ìgbò ni. Ọbalẹ́ndé ńkọ́? Ẹ Alábà ńkọ́? Àwọn ló patronize wọn. Fẹ́ bá rẹ̀ tó ń ta tòkunbọ̀, tòkunbọ̀, anything tòkunbọ̀, ọwọ́ ọmọ Yíbò ló ti lọ rà. Àfẹ́ní bá gbé wọlé direct láti Germany. Ṣe rí i pé nǹkan ti ṣe wá ní gbogbo? In fact, ó máa ṣe o. Ìran yìí, àfikọ́ ló ń ṣàánú wa. Kì í ṣe bá láwọn olórí a ní láti ìjẹta. Mo expect kọ́ ní of Ifẹ̀ ti address àwa Yorùbá lé ọ̀rọ̀ yẹn lórí. Mo expect ká ti rí àwọn senators wa, ká ti máa ka gbogbo comment at activities wọn. They will never talk, they will feel unconcerned. Ṣùgbọ́n tó bá bẹ̀rẹ̀ sí ní gbọ́ pé Yorùbá 10 kú bí o, Yorùbá 20 kú mẹ́ẹ̀ wá ní ká máa halẹ̀. Òyìnbó dẹ̀ ní prevention is better than cure. Kí ló dé tá a prevent kọ́ má carry out threat wọn? Tá a bá pè l'ordinary bluffing, tẹ́ bá pè l'ordinary threat, tí wọ́n bá lọ ṣe ń kọ́ because mo ra àwọn comment kan pé just leave her, she's bluffing, she's an ordinary threat. Says who?
Fídíò kejì tí wọ́n ṣe tá a play yìí, ó ti prove ẹ̀ pé they mean business. For someone to never even feel remorse at all for saying that, it means they've well planned for it. Àfi ká ṣọ́ra wa o, àfi ká di ojú báyìí tálákàn fi ń ṣọ́rí. Ẹ̀yin tẹ́ wà lamẹ́ríkà, ẹ̀yin tẹ́ wà London, ẹ̀yin tẹ́ wà Nàìjíríà, ẹ̀yin tẹ́ wà káàkiri, tẹ́ ẹ̀ jọmọ Yorùbá, you people should be careful of ìran Yíbò. Ẹ̀fà ẹ̀rù Fúlàní ò tẹ̀ tó wá bà mí mọ́ báyìí, ẹ̀rù Fúlàní ò tún wá fẹ́ bà mí mọ́ báyìí. Ẹ́ ikú pápápá ní kí la ẹni kí wọ́n sọ ẹ̀ṣẹ̀ wa fún wa. Just let them tell us, ẹ ṣe nǹkan báyìí fún wa tó ń bí wa nú o. Àmọ́ o, they just hate us for nothing. Àwa Yorùbá dẹ̀ nífẹ̀ẹ́ wọn. In fact, let me tell you the truth, Yorùbá tó nífẹ̀ẹ́ Òbí, tó nífẹ̀ẹ́ Òbí, ó pọ̀ ju Yorùbá tó nífẹ̀ẹ́ Tinubu lọ. Kẹ́ ẹ lè mọ bí Yorùbá ṣe nífẹ̀ẹ́ Yíbò tó. Yorùbá tó nífẹ̀ẹ́ Òbí ó pọ̀ ju Yorùbá tó nífẹ̀ẹ́ Tinubu lọ, níbi tá a nífẹ̀ẹ́ Yíbò dé. Yorùbá tó wà lẹ́kọ̀ọ́ tó nífẹ̀ẹ́ Rodas 54 ó pọ̀ ju Yorùbá tó nífẹ̀ẹ́ Sanwó-Olú lọ, níbi táwọn Yorùbá nífẹ̀ẹ́ wọn dé. Ṣùgbọ́n ṣé ẹ rí ọ̀tá tí wọ́n ń bá wa ṣe, ó dọ̀run kan tó forí jìn wá bẹ́tà. Àmọ́ pé ṣe la fọmọ àparò sí abẹ́ tá à ń gbin ọkà tá ní máa tún jẹ tán. Ẹ wo bọ́n ṣe ń rí dínkù àwọn ọba wa kiri nígbà tán ṣe ń sàṣì lẹ́kọ̀ọ́, wọ́n wọnú wọn ààfin Ridwan Akíolú ni. Ṣé wọ́n bí ẹnìkan re nílẹ̀ Yíbò kẹ́ni pẹ́pẹ́sẹ́ torí pé ṣe riot? Ẹ wà wọnú ààfin Eze, ẹ gbé crown Eze sórí. Ah, it has never happened and it will never happen. Ọ̀pá àṣẹ wọn lẹ́kọ̀ọ́ gbọ́gbé lọ, àbí bẹ́ẹ̀ kọ́? Kẹ́ ẹ lè mọ ibi tí a useless dé ilẹ̀ Yorùbá, tá a ti useless ara wa dé. Ọlọ́run ṣeun, nígbà ìbò ń bọ̀, bóyá lẹ́yìn ìbò ni ẹni tó pe rẹ̀ léṣe ń dìgbò Èkó kó tó di pé wọ́n rọ̀ lóyè, ó dídí jókòó báyìí ní lórí àpèrè ẹ̀ tó sọ pé tó bẹ̀ sí ní lálí gbogbo Yorùbá. Mi mọ rántí nǹkan tó sọ mọ́ngbà yẹn kán fi lọ gbé, wọ́n gbé lọ kirikiri, àbá àrántí ni. Tírù yẹn bá sọ bẹ́ẹ̀, tá a tó rí mi tó tún ṣe bẹ́ẹ̀, tá a tó rí, ṣé kò ti wá yẹ kó yé wa ni wípé ntẹ́lẹ̀ ìsọ ìkì í ṣàkọ́kọ́ ṣe rèé? This is not new, kì í ṣe wọ́n ṣe bẹ̀rẹ̀. Next night tí wọ́n fẹ́ take náà sọ fún wa yìí, ẹ kúkú jẹ́ àpànà yẹn ru. Àti gbọ̀kẹ́dó sọ̀rọ̀ sí àwọn Benin ò tí sọ̀rọ̀. Ọlọ́run mọ̀ táwọn yẹn mí lọ́kàn sí ntọ́ dẹ̀ máa ṣe táwọn yìí wà táwọn Yíbò máa ṣe náà sọ yẹn, ntọ́ máa ṣe náà sọ yẹn. Ọ̀gá ẹsẹ̀ Ndigbo ló sọ̀rọ̀ yìí o. She is not an Igbo lady. Ohanaeze disowns woman who threatened to kill Nigerians in Canada. She's not, kò ń ṣọmọ wa. The Ohanaeze Ndigbo worldwide has disowned an alleged Igbo lady who threatened to poison Nigerians in Canada. Reacting to the viral TikTok video where the lady identifies as Amaka Patient Somberger called for the poisoning of non-Igbos in Canada. Ẹni kọ́ kí ní ìgàn pàápàá rí òyà, ṣé non-Igbo ló sọ àbí Yorùbá direct? Non-Igbo in Canada, particularly Edos and Yorubas. Ohanaeze denied the woman's affiliation with the Igbo people. Ṣé gbọ́? As Ohanaeze, have they ever watched that video at all? Have they forgotten that the woman was speaking Igbo in the video? Èdè méjì ló sọ mbẹ, ó sọ broken, ó dẹ̀ sọ Igbo pure. Ìyí tó tútù ṣe ìnáwó tún sọ Igbo ǹdẹ ara ń tọ́ ọ Chineke na-akọ ọnụ gị. Bí mi gbọ́ gbogbo èdè, mo gbọ́ mẹ́tẹ̀ẹ̀ta yẹn, mo gbọ́ ndị ara, mo mọ̀ pé Igbo ló máa ń ṣe ń tọ́ ọ ojú tiẹ̀.
Chineke na-akpọ ọnụ gị, Ọlọ́run yóò bá tiẹ̀ jẹ́. Mo ń gbọ́ gbogbo, mo sì gbọ́ díẹ̀díẹ̀ tàtàtà àwọn yẹn. Àwọn èdè Yíbò kọ̀ọ̀kan wà nù tí wọ́n yẹn sọ, and Eze Ndigbo, they are denying, torí wọ́n ti rí pé ó ti dájú àwọn lójú, wọ́n ní pàṣírí yẹn ti tú. Kí l'assurance pé Eze Ndigbo go mọ̀ ń pa tóbìnrin yẹn sọ? Kí l'assurance pé àwọn gangan lọ́jọ́ plan ẹ̀ pé kán eliminate Yorùbá? Ask them, what is our sin? What have we done wrong? Why must we be killed? Why must they eliminate us? Ṣé torí pé a jọ jẹ́ Nigerians, ṣáwa ń ṣẹgbẹ́ wọn ni? Ìran wo là ń ṣẹgbẹ́ nínú ìran mẹ́tẹ̀ẹ̀ta? Ká sọ òótọ́ ọ̀rọ̀. Èwo là ń ṣẹgbẹ́ nínú ìran méjèèjì tó kù? Ṣé nọ́tánà ló máa láwa Yorùbá ṣẹgbẹ́ wọn àbí Yíbò? Láwa tó jẹ́ pé a ti ṣèlú wa rí tán ti rí alá ọ̀pọ̀lọpọ̀ wọn lójú ni. We are the pacesetters, Yorùbás. Tẹ́lifọ̀dì wọn bá láwọn wo tẹ́lì lé ní, ìran Yorùbá ló jẹ́ wọn máa wo tẹ́lì. Ìran Yorùbá ló gbé tẹ́lì wọlé. Àwa la jẹ́ kán dẹni wo tẹ́lì. Ẹ̀kọ́ ọ̀fẹ́ tí gbogbo wọn ṣe, ìyàwó alákọ̀ bẹ̀rẹ̀. Ṣé Yíbò kì í lọ UCH ni? Ta ló fà? Ta ló dálẹ̀? Àìmọye ọmọ tó jáde UI. Oh God, oh. Owó tí wọ́n rí Murtala Muhammed Airport, owó tí wọ́n rí ní port, in fact 90% tó ń gbé wọlé ibẹ̀ náà ti ń gbé wọlé. Àpàpà Wharf, ẹ lọ bẹ̀, ẹni tẹ́ máa bá bẹ̀, ìran tẹ́ máa bá bẹ̀ jù, 90% àwọn tó wà lápapà Wharf, Yíbò ni. Àwọn olówó dálẹ̀, ọ̀nà dààmú lórí gbogbo yẹn. Gbogbo achievement ilẹ̀ Yorùbá pátá, Ọbásanjọ́ dá sí Nàìjíríà ni. Ṣé Yíbò jẹ́nu ẹ̀ ni? Wọ́n jẹ́nu ògùn Yorùbá ni. Ìran ìwájẹ́ran téèyàn kan máa fọwọ́ nù sẹ́yìn. Ṣe bá ṣe bẹ́ẹ̀ dìyẹ àgbà, ẹdìyẹ funfun ara wa Yorùbá láàmọ́ra wa lágbà. Ẹ̀rí wa báyìí tàdá láwàdà ẹdìyẹ àti soyangan mọ́dì. Àwọn ọ̀ràn yẹn ń threaten wa. Ẹ́ ìran yẹn ń threat àwọn, oh God, àwọn afìpá jí bàbá wọn, wọ́n ń threaten àwa. Mo expect kí gbogbo ẹ̀yin tẹ́ ń gbèjà Yíbò yẹ jáde kẹ́ sọ̀rọ̀. Gbogbo yẹn bọ́sítà kẹ́ sọ̀rọ̀. Àwọn kan máa panu mọ́ látànà ni, most especially àwa tá a láàjọ sọ̀rọ̀ Yorùbá nation tó fẹ́ kú lórí Yíbò. I know some of them will keep quiet now. They will not say anything because they have sympathy for Igbos. I know they mo máa tí mò ń bá wí, wọ́n dẹ̀ mọ́ra wọn káwọn mò ń bá wí, but I will not mention name. They will keep quiet now. I have often said it, mo ti sọ tipẹ́, ẹ gbàgbé Yíbò, Yorùbá nation yìí ni kẹ́ face. Ara àti kí wọ́n tiẹ̀ ṣe banner, mo tún rí, mo ráwọn flyers, Yorùbá nation, Biafra nation for where? Look at àwọn tẹ̀ ń pọ́n lérè, ẹ wo ibi tí wọ́n bá yọ sí yín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jọ ṣe niners, ṣé rí bí wọ́n bá yọ? Ẹ rí i pé wọ́n bá yín rẹ́rìn, irọ́ ni, wọ́n sunkún sínú fún yín ni. Wọ́n tutọ́, fi ẹ̀jẹ̀ sínú, wọ́n tutọ́ funfun jáde. You can see them now. Àdúrà mi sọ lọ́hùn ni pé kọ́ lọ má gbà fún obìnrin yẹn àtàwọn cohort ẹ̀, kọ́ má rẹ̀ ẹnikẹ́ni pa ní Nàìjíríà àbí ní Canada àbí anywhere all over the world. Kọ́wọ́ wọn má tẹ Yorùbá kọ̀ọ̀kan. Kí ló dé? Ẹ Ajílẹ̀yẹ àbí kí wọ́n pe bàbá yẹn tó ṣe fíìmù Ọjọ́ Wo Lẹ̀dá Yóò Sinmi Ogun? Ẹ gbọ́ orin yẹn gbà yẹn. Ó ní ọjọ́ wo lẹ̀dá yóò sinmi ogun, ìgbà wo lọ́tẹ̀ yóò dòun ìtàn o, ọ̀tẹ̀ nílé, ọ̀tẹ̀ lájò, ọ̀tẹ̀ màrè níbi gbogbo. Orin bóyá ikú kinní kan ikú, bóyá ẹ̀rọ tí play yẹn mọ́ àwọn play 90s yẹn ni. Ẹ́ kí ló dé? Ọ̀tẹ̀ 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 ṣáá, ó ti tẹ Nàìjíríà mọ́lẹ̀. Ẹ má jẹ́ kí n tọ̀ yín, synergy is no more working. One Nigeria is no more working, it's now a scam. Every race, kò sífẹ̀ẹ́ láàrin wa mọ́. Ẹ máa sọ ìgbéyàwó tí ó bá sífẹ̀ẹ́ ń bẹ̀ mọ́, chaos máa máa wà ń bẹ̀ always ni. Kóbìnrin yẹn gbé bá kò ní mọ̀ gbé lójú ọkọ ẹ̀, kọ́kọ́ gbàwo kò ní mọ̀ gbé lójú ìyàwó, tó nífẹ̀ẹ́ ti kú òun bẹ̀. Best thing Best thing ó ní kí wọ́n tún gbéyàwó yẹn ká. Láì kò ṣe bẹ́ẹ̀, ẹ kàn máa dédé gbọ́ ni pé ìyàwó dú ọkọ ẹ̀ lóru. Ẹ lè dédé gbọ́ pọ́kọ́ ti gúnyàwó pa. Kí ló fà? Torí kò sífẹ̀ẹ́ bẹ́ẹ̀ mọ́, hatred ti wọlé. Irú ẹ̀ ló ṣẹlẹ̀ sí Nàìjíríà yìí, kí Yíbò máa threaten pọ́n máa pa wá, and you say we should still be forcing ourselves. Àwọn olórí wa ń tọra wọn ni. They know, oníkálukú wọn mọ̀ lẹ́mìí wọn pé one Nigeria is now a scam. Kò sífẹ̀ẹ́ bẹ́ẹ̀ mọ́. Àwọn náà ti ṣe tiwọn, àwọn Yíbò ló tún gbé tiwọn jáde. And to aggravate the case, the woman is not ready to succumb to pressure. She's not ready to apologize to Yorubas. She's even commanding it. Òun sọ, òun sọ nìyẹn, kẹ́ ṣe tó bá wù yín. Iṣẹ́ kése Igbo, kése Ndigbo sọ tó níláárí, wọ́n kọ́ wọ́n sọ kábàkàbà lẹ́nu. Kí ló dé? Mo ń bọ̀. Nígbà tẹ́ni yẹn parí gbogbo write up Eze Ndigbo yẹn, ẹ máa gbọ́ nǹkan táwọn ọmọ Yíbò ń kọ o. Mo fẹ́ máa ka díẹ̀ fún wa náà comment, kẹ́ ẹ lè mọ̀ pé most of àwọn Yíbò, wọ́n ní foreknowledge tó ṣẹlẹ̀ yìí. Kẹ́ ẹ lè mọ̀ pé wọ́n ní. Mo rí write up yẹn láàárọ̀ yìí, mo wá mọ̀ ọ́ mọ̀, mo lọ wo comment àwọn ọmọ Yíbò, torí mọ̀ pé àwọn máa pọ̀ jù nínú comment yẹn. Ń tán comment síbẹ̀, ó fún mi lárídájú pé wọ́n mọ̀ ọ́ mọ̀ ni. So ẹ máa gbọ́ tẹ́lẹ̀ sọ. Ó ní that beautiful woman mistakenly forgot to add Ijaw, Hausa, Fulani and Kanuris, which means so support ẹ̀. Ẹ tún máa gbọ́ tẹ́lẹ̀ sọ o. At least she clearly stated the state of mind of the Igbo people. Ẹ jẹ́ túbẹ̀ ẹ kàkà gbọ́ o. At least she clearly stated the state of mind of the Igbo people and their dispositions to the other tribes in Nigeria. Ẹ tó ń sọ̀rọ̀ yìí, Ugwuowu Nkama John ló jẹ́ o, ọmọ Yíbò. Ugwuangu, ọmọ Yíbò ló sọ̀rọ̀ yìí o. Ó sọ pé woman yẹn, at least ó sọ tó wà lẹ́mìí àwọn táwọn jẹ́ Yíbò, ó sọ jáde. Ẹ má kẹ́ni yẹn má bínú pé mo ka orúkọ ẹ̀ jáde. Mo fẹ́ ká mọ̀ pé Yíbò ló sọ̀rọ̀, pé kọ́kọ́ ẹ̀yìn, at least ó sọ, ó jẹ́ káwọn èèyàn mọ̀ pé àwọn hate ẹ̀yin other tribe ní Nàìjíríà. Ìkànnì yẹn nu comment wọn bí akéde kà tán. Ó ní and their disposition to other tribes in Nigeria. Ours was a call for change of mind and orientation. It does not reflect the plans of we the Igbo nation. When Yoruba said Igbos must go, ìmí ìtúre o, Yíbò náà lẹ́ni sọ̀rọ̀ mí ní karúkọ wọn mọ́, ṣùgbọ́n Yíbò lẹ́ni sọ̀rọ̀ yìí, kódà ó bí nà ló jẹ́ pàápàá mí ní sọ̀rọ̀ tó kù. When Yoruba said Igbos must go, Nigeria government swept it under the carpet. But a woman said something in Canada and now it's making a headline. I wonder o. Ṣé ẹ ti gbọ́? Eléyìí lóhùn Moses Maurice. I'm very surprised that Nigerians are overflocking a mere issue that is not possible. How will she execute it? How many Yorubas, Edo or Northerners is she feeding? Let's face the evil that's standing against us as a nation. Who is that woman? She's a nobody in as much Nigeria is concerned. Oba of Lagos said something worse. MC Oluomo said something worse. Our first lady said something worse.
Some prominent northerners severally said something worse. Ẹ̀yin woman yẹn làwọn Igbo wà ẹ̀yìn ẹ̀. Most of it tí gbogbo wọn sọ pátá, in favour of that woman ni. Kódà wọ́n tún ta sí Nigeria government pé wáyé kan fi máa lọ harass woman yẹn nísìn. Ó yá wọn láti sáré sọ̀rọ̀, ó yá wọn láti sáré ṣe kínní. For you to know the level, the stand of the Igbos in Nigeria. If that woman could say it and go scot-free, ẹ máa wo next episode tó máa tẹ̀lé. Túmọ̀ ẹ bá sọ ọ̀rọ̀ tó sọ yẹn, tó sọ gbé, tí ò sí nǹkan kan tó ṣẹlẹ̀ sí, all in the name of kó jẹ́ ó ní Canadian passport lọ́wọ́. Ẹ máa wo the next episode tó máa kọ, tó máa tẹ̀lé. Episode 1 rí, ẹ máa wo episode 2, act 1 scene 2, or episode 1 scene 2 scene 1, episode 2 scene 1. Ẹ máa wo tó máa tẹ̀lé. Ṣèbọn fi lè test wa ni, ṣé a máa gọ̀ àti ń gọ̀ báyìí? Nigeria government, is a call to every one of you. Do something about this now. Yorùbá ní kékeré la ti ń pẹ̀ka àrókò o, tó bá dàgbà tán agbẹ̀bọ̀ o. Tẹ́ ẹ bá ní kò lè ṣe, tí wọ́n yẹn bá ṣe, kí lẹ rò kó fẹ́ ṣẹlẹ̀? Ṣẹ́ẹ̀dẹ̀ rò pé Yorùbá náà panu mọ́? Àwọn tó wà Canada sí kan ní pé à kan gbọ́ pé ẹni mẹ́fà kú o, tọ́dẹ̀ wo wọn tó jẹ́ Yorùbá, tọ́dẹ̀ test tó ń ṣe postmortem, tó ní pé by poisoning ni. Tó tún gbọ́ pé ẹni mẹ́rin mẹ́jọ tún kú o níbòmíì, tẹ́yàn 30 tún kú o níbòmíì. Ẹ̀ wá rò pé Yorùbá náà panu mọ́? Prevent civil war. Ọlọ́run ò ní jẹ́ àrímọ́ láyé láyé láyé. Nàìjíríà, ogun kì í ṣe tó kì í bímọ tó rọ̀ o. Biafra war versus Nàìjíríà, bó ṣe bẹ̀rẹ̀ rèé o. Anarchy náà ni wọ́n ń pariwo o. Irú nǹkan tó bá lè cause ogun báyìí, Nigeria government, ẹ wage in kẹ́ ẹ tètè prevent ẹ. Let Canadian government be aware of that evil woman. If it is true Canadian government is supporting her, let them know the stand of Nigeria, that we totally against that act. It is becoming too much of these Igbos. So ó gba àwọn nǹkan yìí, kí Nigeria government sọ̀rọ̀, kí wọ́n ṣe nǹkan lé lórí. Lóòótọ́ o, mo rí Madam Abike Dabiri pé wọ́n ti ń gbé gbèsè, but ìgbésẹ̀ yẹn, a fẹ́ rí result, a fẹ́ rí result. Kí wọ́n mú woman yẹn báyìí, káwọn Yíbò dẹ̀ jáde, kí wọ́n apologize Yorùbá, kọ́ dẹ̀ promise wa pé kò ní sí ìtọ́jọ́ ikú ò ní pẹ́ anybody. Láì kò ṣe bẹ́ẹ̀, ẹ̀yin ẹ tí ẹ jẹ́ kí gbogbo wa cooperate, kó ní kálukú má ra nǹkan kan mọ́ lọ́wọ́ ọmọ Yíbò, káwọn kí náà fẹ́ ṣe. Mo fọlọ́n búra, wọn lè succeed oṣù kan tí wọ́n ti máa bẹ̀bẹ̀ ká má bá wọn ra rice mọ́, kó jáwa Yorùbá ẹgbẹ́ wa la máa patronize. Ẹ má ra ẹ̀wà lọ́wọ́ wọn mọ́, ẹ lọ́ má ra lọ́wọ́ Yorùbá tó ń tà. Ẹ má ra nǹkan jíjẹ kankan lọ́wọ́ wọn mọ́, ká lọ́ má ra lọ́wọ́ Yorùbá. Kẹwàá wo kí ló fẹ́ ṣẹlẹ̀. Just one month, ẹ ìgbà ẹ la máa rí sense Yíbò pé wọ́n fẹ́ pọ̀jà wa Yorùbá lọ nílẹ̀ wa, nílẹ̀ Yorùbá. Àwọn nǹkan tí wọ́n máa yẹn sọ lẹ́nu àti ìwà tó wù aftermath, ó jẹ́ kí n rí i pé ó mà ṣe o. Tẹ́ bá rí àwọn Americans, wọ́n nífẹ̀ẹ́ ara wọn. Tẹ́ bá rí Europeans, wọ́n nífẹ̀ẹ́ ara wọn. Àwọn Canadians lọ́wọ́ tọ́jọ́ ọmọ Canada ojúlówó mi láwọn tó naturalize o, wọ́n nífẹ̀ẹ́ ara wọn. Why? Because gbogbo ìgbésí ayé wọn, èdè kan ṣo ni gbogbo wọn ń sọ. Àwọn French, wọ́n nífẹ̀ẹ́ ara wọn torí French náà ni wọ́n sọ. But why is it hatred? Why is hatred ruling in Nigeria? Because we are of different tribes, different nations ni wá. They just join us together bí ẹja sardine, wọ́n dẹ̀ pè wá ní Nàìjíríà, àwa náà dẹ̀ jẹ́ bẹ́ẹ̀. That is why that country is not working. That is why tí ó fi work. Ẹ máa wò ó, gbàtà Haúsá náà bá máa yọ jókà tiwọn, Ẹ bá wò gbà, kí ló dé? Afáwá àrùn Yorùbá yìí nìkan lajẹ́ran tó gbàgbà mọ́ra. Ara àgbàmọ́ra wa tá a gbà náà lè rí táwọn bàbá wa ń ṣe National Assembly yẹn. Yorùbá ò lágbájá, life Yorùbá ò le, Yorùbá ò like wàhálà. Ẹ lè rí, gbogbo ẹnu ni mo fi sọ, gbogbo ẹnu, torí pé wọ́n bí wa dá, ìran wa dá. Yorùbá kan ò lè bọ́ sórí social media kó threatening àwọn èèyàn bẹ́ẹ̀ láíláíláíláí. Gbogbo ẹnu mo fi sọ, no matter how worse that Yorùbá is, wọn ò tọ́ wa bẹ́ẹ̀. Tó bá dẹ̀ jẹ́ Yorùbá lọ́mọbìnrin yẹn, ah, gbogbo Yorùbá ti fẹ́ pa. Kódà tí Yorùbá bá sọ sí àti ẹ̀ tí yóò bá lọ pokùnso àfèsì. Ìran táwa Yorùbá yà nìyẹn. Ẹ wo Yíbò, àwọn tó jẹ́ pé ọmọ wọn kò village lẹ́yìn bí ọdún 4 5, á gbé mọ́tò gbọ̀gbọ̀rọ̀ dé, wọn ò ní bí pé bolo ti rí. Wọn a máa jó nígbà yẹn, a máa rí tó máa jó, tó máa jó ìṣe ní kékeré kan o, ẹ̀jẹ̀ kẹ̀kẹ́ lẹ́ẹ̀kí, nítorí pọ̀ ọmọ ẹ̀gbẹ́ mọ́tò dé, kò béèrè bolo ti rówó. Ìran wọn nìyẹn. Ìran tiwa, ìyá yẹn á bí ẹni pé jọ́ olóko lé ní ìtò dánú. Kì í ṣe gbogbo òbí Yorùbá náà o, but 90% òbí Yorùbá, kódà ládùúgbò, kódà ládùúgbò, àwọn ló pọ̀ jù ní robbery? Àwọn mélòó ló pọ̀ jù? Àwọn wo ló pọ̀ jù? Àwọn náà ni. 90% of notorious armed robbers tọwọ́ ti tó nílẹ̀ Nàìjíríà yìí, look at their populations, Yorùbá àti Igbo náà ni. Even nọ́mbà Yorùbá kéré compared to that of Igbos. Àwọn náà ni, àwọn náà bà wá lórúkọ jẹ́ kiri gbogbo other countries. Kuwait ni mo fẹ́ rántí lánàá. Ẹ̀yin tẹ́ẹ̀dẹ̀ correct mi, tẹ́ ẹ rán mi létí orúkọ yẹn, ṣe gan, mo dúpẹ́. Kuwait lẹ́ni, Kuwait ban Nàìjíríà pé kán má wọ̀lú àwọn mọ́. Àwọn wo ló bá bẹ̀ jẹ́? Àwọn Yíbò ni, láìṣẹ̀ láìrò. Ní tó dẹ̀ ṣe àwọn òyìnbó ni pé wọ́n ò dá wa mọ̀ síra wa, wọn ò mọ̀ràn kan ní ìran kan. Nigerians is Nigerians. Wọn àwọn ni wọ́n repaint orúkọ wa badly, ni wọ́n orúkọ wa tó jẹ́ gold ní tẹ́lẹ̀ náà fi kọ́. Àwọn ni wọ́n wá lọ mú mud náà wá fi kún orúkọ yẹn káàkiri ayé, torí nefarious act wọn, torí ìwà criminal act tán ní. Mo tún tún sọ sẹ́ mi, Yorùbá kan ò ní ní confidence, no matter the hatred tó ní, kó wá fi confidence máa sọ tí woman yẹn sọ lórí program láyé, kò ní dánwò. Yorùbá kan ò ní sọ bẹ́ẹ̀, torí pé ìran yìí, tó bá sọ pé ìran tó ẹni tó níran Yorùbá ni. Ṣé bẹ́ẹ̀ rí báwa nìkan la lóríkì? Ẹ rántí ni, ìran Yorùbá nìkan ló lóríkì. Oríkì àwa dẹ̀ la máa ń sọ fọ́mọ. Ìran Yorùbá nìkan ló máa ń sọ fọ́mọ pé orúkọ rere sàn ju wúrà tó ń fàdákà lọ o, má bà orúkọ ìdílé wa jẹ́ o. Ẹnu Yorùbá nìkan lẹ́ ti gbọ́. Àwọn moral lesson, moral lectures, Yorùbá nìkan ní fọ́mọ. Kò sí tó kàn wọ́n, business is everything lọ́dọ̀ tiwọn. Ìgbésí ayé tó ń ṣàwáyé wọn wá gbé ìgbésí ayé ẹranko ìkà bíi ti Fúlàní, ó wà lẹ́mìí wọn. Wọn ò lójú àánú, wọn ò láàánú. Ẹ wá ṣe láàánú, wọn ò lè láàánú. Nígbà tó jẹ́ àtọ̀ oró ni wọ́n fi bẹ́ ṣe ẹ́, àtọ̀ oró náà fi bẹ́ ṣe. Best thing ni pé ká ẹ yà wá pẹ̀lú wọn o. Ìjọba Nàìjíríà, ẹ yà wá pẹ̀lú Yíbò, ẹ fi àwa Yorùbá lẹ̀, jẹ́ a máa lọ. Yíbò kọrin re kì wá, àwọn northerners náà tó kọrin re kì wá. Àwọn òwò alájọ́ rẹ̀ wọn, àwa bára wa láàrin méjì, ọ̀tún ò ṣe lọ, òsì ò ṣe padà sí, ọ̀tàrè lọ́tún, ọ̀tàrè lósì. Mo fẹ́ rántí Àgbélékú, ṣàgbélékú ni fíìmù ọ̀hún, rántí mọ́ tọ́jọ́ ọjọ́ wo lẹ̀dá yóò sinmi ogun, ìgbà wo lọ́tẹ̀ yóò dòun ìtàn o, ọ̀tẹ̀ nílé, ọ̀tẹ̀ lájò.
Ọ̀tẹ̀ màrè níbi gbogbo, ọ̀tẹ̀ ńlé, ọ̀tẹ̀ lájò, ọ̀tẹ̀ lọ́dọ̀ Yíbò, ọ̀tẹ̀ lọ́dọ̀ northerners. Fúlàní ń ṣe tiwọn, Haúsá gan ò like wa. Ìlú wa kan ṣo yìí náà ni ẹ̀rí Eze Ndigbo, ìlú wa kan ṣo yìí náà ni ẹ̀rí Sẹ́ríkì Fúlàní. Ẹ lọ àwọn tó ń jẹ lórí nílẹ̀ Yíbò àti ilẹ̀ Yorùbá àti ilẹ̀ Haúsá, ààfin gbogbo ẹ ti fẹ́ rà ààfin. Ẹni bá jẹ èsì tó jẹ ọba Yorùbá nílẹ̀ Yíbò, inú yàrá ẹ̀ tó gbà náà ni ó wà. Àwọn káàfin bí wọ́n bẹ́ẹ̀ bá dé sábòsì, ẹ̀ bá ọba Haúsá ń bẹ̀, ọba Fúlàní Sẹ́ríkì ẹ̀ bá ń bẹ̀, tóun náà lo kódò ní plate number. Títẹ̀ kò ń kọ́ Sẹ́ríkì Haúsá wá lẹ́kọ̀ọ́, òun tí ẹ̀ dídì láàfin ńlá ni. Tìbàdàn ńkọ́? Mo gbọ́ recently tó bá sáriwo tá a pa, wọ́n fẹ́ incorporate tìbàdàn gan sínú ọbaship, sínú àwọn olóyè. Ariwo tá a pa ń gbà yẹn ni. Kẹ́ lè mọ bí ìran ìṣe jẹ́ràn tó weak. Ìran Yorùbá ní ìgbàmọ́ra ó ti pọ̀ jù. Ọlọ́run má wàá jẹ́ kí gbàmọ́ra wa ó tiẹ̀ ti kó bá wa náà kọ́ lọ yọ wá ń bẹ̀. Torí Fúlàní tó sọra wọn di terrorist mọ́ wa lọ́wọ́ yìí, tó sọra wọn di terror mọ́ wa lọ́wọ́ yìí, àhá, ẹ bá gbà wọ́n mọ́ra tẹ́lẹ̀ ni, wọ́n fẹ́ wa fẹ́ wọn. Wọ́n ṣe ráyè wọlé sí wa, àmọ́ye tó ti gbọ́ Yorùbá dànù dànù nú wọn, wọ́n ṣe ráyè wọlé sí wa lára. Kódà ibi tán bẹ́ẹ̀ lómi sínú wọn rèé. So wọ́n mọ in and out wa. Ìgbò ńkọ́? Wọ́n á fàbúlé wọn lẹ̀ láti kékeré, wọ́n á lọ mú wọn wá lábúlé, wọ́n á gbé wọn wálẹ̀ Yorùbá, àwọn náà wá doge síbí. Tó bá kọ́ díẹ̀ tí rí lára wọn pé ará oko lélẹ́yìí, ẹjẹ́ ó di díẹ̀, ẹjẹ́ ó ṣe díẹ̀, lòun náà ló bá máa doge, àwa máa wá pàtàn fáwọn jọ nílẹ̀ Yorùbá ni. Àfikọ́ lọ ṣàánú wa o, àwọn ọmọ Yorùbá, ká má sùn. Ẹ wá rí ìpèníjà lélẹ́yìí jẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ support crusade pé kí Yorùbá máa lọ tẹ́lẹ̀, ẹ ti fojú ara yín rí báyìí. Best thing ò ní pé we should form our own nation, ká kúrò láàrin àwọn kókó àjẹnirun yìí. Nígbà tí Yorùbá dá wà tẹ́lẹ̀, a rí nǹkan tó ṣẹlẹ̀ sí wa, a rí pé oríire ńlá nílẹ̀ Yorùbá ṣe. Jealousy ni gbogbo tí mo rí tó ń ṣẹlẹ̀ yìí, jealousy ni mo rí sí. Wọn ò fẹ́ kí ìran yẹn prosper, ṣùgbọ́n iwájú ni wọ́n ń bá wa, owú jíjẹ ti wọ̀. Ọlọ́run á ṣàánú wa. Níparí níparí pátápátá, ẹ jẹ́ n fi àsìkò yìí dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń náwó sí mi lórí ìyá Joshua. Ẹ mo dúpẹ́ o, ẹ ṣeun, mo dúpẹ́. At least, at least nǹkan yàtọ̀ díẹ̀díẹ̀. Mo ti fi confidence pé electrician pé ká wá lọ ra wáyà. Bó tẹ̀ jẹ́ àwọn nǹkan pẹ́pẹ̀pẹ́ tó dẹ̀ kù á máa rà tá a bá ṣe ń rówó sí i. Láàárọ̀ yìí mo ti pè electrician, mo ti rí 520,000 gbà, mo ti kó fún cash lọ ra wáyà àtàwọn nǹkan míì tó bá kù tá a lè ríra, tó ohun tó yẹn bá ká lọ rà. So ẹ ṣeun, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín, ẹ̀yin tẹ́ bá mi dá sí, ẹ̀yin tẹ́ dẹ̀ sì fẹ́ dá sí náà, ní tá a sì fẹ́ fowó ṣe pọ̀. Ẹ jọ̀ọ́, ṣẹ́ni tí n bá ti ṣe wiring yẹn, ọkàn mi á ti ẹ̀ balẹ̀ part one. Bí n bá dẹ̀ rí pé gbogbo ọdún ìyá Joshua gba kọ́kọ́rọ́ lé ẹ̀, kò jù bẹ́ẹ̀ lọ, ṣebí náà ti wà ń bẹ̀ ẹ́. Báwọn nǹkan tó kù bá dẹ̀ sí, á máa wà sí fúnra rẹ̀. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ kọ́, tẹ́yìn èèyàn bá ní rárá, ká ṣe bó ṣe yẹ ká ṣe ni, kó lè bàrí bó ṣe rí tó. Account mo gbé síta yìí, ẹ lo gbogbo, mo tẹ̀ ti sọ account, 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 ó ti fẹ́ sú mi. Àwọn èèyàn ti l'account lọ́wọ́. Ẹ jẹ́ á máa gbọ́ gbarangbara. Aṣọ̀rẹ́ mi kan á ní kí n gbọ́ gbarangbara, ẹ jẹ́ á máa gbọ́ gbarangbara ń bẹ̀. Ẹ̀yin tẹ́ ti wá bá wa dá sí, ẹlòmíì ti dá sí bí ẹ̀mẹ́wàá, kò dẹ̀ tún sùn. Gbogbo yín pátápátá, Ọlọ́run mọ̀ yín, bẹ́ẹ̀ mi ò mọ̀ yín, bí Joshua ló mọ̀ yín, ṣùgbọ́n Ọlọ́run mọ̀ yín. Ẹ ṣé gan. Thank you, thank you, thank you very much, sir. Thank you very much, ma. Ẹ wá jẹ́ fàdúrà kù. Ṣe rí bẹ́ẹ̀ ṣe ń nà yẹn o, Ẹ̀ ń fún irúgbìn ni, ìdùnnú lẹ máa fi ká ọ lágbára Ọlọ́run Ọba. Àwọn ọmọ yín á ká dáadáa ń bẹ̀, ẹ̀yin náà á ká dáadáa ń bẹ̀. Irú owó bẹ́ẹ̀ kò wà ní tọ́ sí yín, ara yóò wà ní gbàrú owó bẹ́ẹ̀ fún yín. Àtẹ̀mí náà fúnra mi o, ara yóò ní raise irú fund bẹ́ẹ̀ fún mi lágbára Ọlọ́run. Òun náà ta dẹ̀ raise ẹ̀ fún, Ọlọ́run á bá fi bànújẹ́ mọ́ gbèsè ayé. Ó tiẹ̀ ti stop, bànújẹ́ ti stop láyé ẹ̀ lágbára Ọlọ́run. Ìdùnnú ló kù, ìdùnnú ló kù kó máa rí lágbára Ọlọ́run Ọba. Kò ní rí bànújẹ́ mọ́, inshallah. Ẹ̀yin ọmọ Yorùbá ti ní kò ní rí bànújẹ́ mọ́, ẹ dẹ̀ ń fún ní dùnnú. Kí ló dé tí dùnnú ò ní kẹ́yìn náà? Bí ó dandan kẹ́ ẹ rí dùnnú. Gbogbo ẹ̀yin tẹ́ bá mi dá sí, ìdùnnú ò ní hán lé tiyín náà o, kò ní hán lọ́dẹ̀dẹ̀ tèmi náà. Òun náà tọ́lọ́ ń gbérú ẹ̀ bá, Ọlọ́run á bá ń fi mọ́ bẹ́ẹ̀ fún a ní fojú sunkún ọmọ lágbára Ọlọ́run. Ó ní ọṣẹ ọlọ́kàṣe o. Gbogbo ẹ̀yin tẹ́ bá ògbó yín náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Mo fàsìkò yí pé gbogbo ẹ̀yin Yorùbá tẹ́ wà nípò governor ni, senator ni, House of Assembly members, House of Reps members, senator, ẹ̀yin tẹ́ wà nípò, tẹ́ wà ní presidency, gbogbo yín pátápátá ni mo pè. Ẹ má fojú di tárábìnrin yìí sọ o. A ní fojú sunkún àwọn èèyàn wa o. Tẹ́ ẹ bá ló ń bluff lásán ni, tẹ́ ẹ bá l'empty threat ni, tó bá lọ mean business ńkọ́? Tó bá jẹ́ pé ó mean, tó jẹ́ pé wọ́n plan tán, execute tán jọ plan ní ńkọ́? Torí ẹ̀ ní ká má fọwọ́ yẹpẹrẹ mú tó sọ o. And I will be very, very, very happy tẹ́yìn Yorùbá bá lè persuade government pé dandan àfi kí wọ́n arrest woman yẹn, lọ́kàn wa tó lè balẹ̀, because arresting her, obìnrin yẹn á lè ṣàlàyé àwọn tó kù. Kí ni nǹkan, what is the rationale behind what she said? Kí ló ṣẹlẹ̀ tó fi sọ? Ṣé ẹ plan ẹ̀ ni? Ẹ̀yin wo tọ́wọ́ ìyàbá tó yàn èèyàn ní mọ̀gbà tí ó máa lahùn. Irú tó fi ń fumble yẹn, ìgbájú ló jẹ́ fáwa Yorùbá. Wàhálà ìtìjú ló jẹ́ fún wa. Ó ń dí àwa lómìn yẹn, ó ń sọ fún wa pé kí la fẹ́ ṣe fóun. Yorùbá dẹ̀ lẹ́ni ní kí la ṣe náà là ń ṣe hàn. Ẹ jẹ́ káwa Yorùbá prove ẹ̀ fún pé ọmọ ọkọ ni wá láyọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setters. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.